Kú lè dé lójijì o. Ikú èso fún yàn kó wọn pààyàn òjijì náà ni. Ká máa rò ojoojúmọ́ pé a máa kú.
Àgbàní ti pa ni torí kò sóhun tá ó ṣe sídájọ́ Ọlọ́run o. Ní tipátipá ni, ní tipátipá ni, arẹwà àgbà ń tipa ni o. Èèbà àgbà ní tipa ni torí kò sóhun tá ó ṣe àsìdájọ́ Ọlọ́run o. Àgbà kò sí o. Èèbà kò lè jò títọ́ o. Ó jọ àlà lójú mi, Àdùkẹ́ ti kú ni o. Ní tipátipá ni, orúkọ ẹ̀yà lọ́sọ̀nù. Èèbà ẹ̀jìwò ṣó ló ń sùn o. Ẹjọ́ ẹ̀jìwò ṣó ló ń sùn. Ẹ má tì lọ kéde, Rúkàyà ó jẹ́ lọ o. Ṣéìkù Sídìkì Àyègbè ṣóyẹkẹ gbàlejò. Ṣéìkù Sídìkì Àyègbè ṣóyẹkẹ gbàlejò. Àdùkẹ́ Rúkàyà o. Gawat tó bá ṣe lé ní o, àní tó bá ṣe lé ní ààrẹ mú.
Ikú èso fún yàn kó wọn pààyàn òjijì náà ni. Ká máa rò ojoojúmọ́ pé a máa kú. Ká máa rò ojoojúmọ́ ká máa kú.
Kí èèyàn wá kú, ó ṣe kú lójijì, káàfà kan wá jáde, ó ní torí pé Súfí ẹni iná ni, eléyìí kiri tèkì sà.
Ìwà ọ̀rọ̀ nílàkàyè ni nílàkàyè rẹ̀ ṣe mọ̀ ní ẹ̀jẹ̀ pé ẹni tó bá wúrò ẹ̀ ẹranko ni. Kí ni Sufi tí bá ṣe Islam? Wàmálì Islam ìlà Sufi. Àtàsàwùfù wal Islam wal Islam wà àtàsàwùfù. Kí náà ṣe ń bi Sufi? Sangbẹ́gun bi Sufi ni àbí wọ́n ń gbà wọ́n ń tẹ̀lọ́ ya mi. Wọ́n ń pe Ọlọ́run níbẹ̀. Ṣé kí ẹ wà nínú ìjọ àwọn tó ń pe Ọlọ́run? Ṣé kèfèrí ní báyìí? Ẹ̀yin tẹ́yìn ò bá ṣe ẹ̀ lè sọ pé kò dáa. Sàtí pé kò tẹ̀ wá kàn yín kí ni tí bẹ̀mí ti tiẹ̀. So wọ́n á kélé yín náà ti kú, máa sọ̀rọ̀ ẹni tó kú lé yín. Àwọn tó kú lé wọn yìí inú wọn bàjẹ́. Èyí tó wá bòde, èyí tó wá ń wù kú. But èyàn máa ń foríjì yẹn náà ni. Àti bá a tẹ̀, àti bá a bò ó, pé kàn fi lẹ̀. Gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe lórí ẹ̀, èmi tí mo dá ìdáhùn rẹ̀ rí. Ẹ̀ ìbá ti wà mí tí ó ti máa jẹ nǹkan rẹ̀ nísìn, wọ́n ti fẹ́ track ẹ̀ gbogbo ẹ mú wá ṣàlàyé ikú tó pa. Nígbà tí èèyàn kú tí kálukú sunkún tí wọ́n wá ń sọ̀rọ̀ bọ̀ lórí rẹ̀. But Ọlọ́run máa ń láìkẹ́ ẹ bá forí jiyàn. Wàlẹ̀ káàsì fún ẹ̀kẹ́tẹ̀ wàlẹ̀ àáfin àní nurse. So àti dá ìdáhùn rẹ̀ pé kán fi lẹ̀ kẹ́jẹ́ kó máa bá ti tiẹ̀ lọ. Yóò kó tiẹ̀ ní iwájú. Ọlọ́run bá kẹ́rù kàyàtì. La hawla wala quwwata illa billah.
قتل المصيبة وهي شر وكل مصيبة الدنيا تفيد.
Ọlọ́run tó bí yìí kò lọ òkè tó mo ti fẹ́ ni mo ṣe lọ lọ́run.
الله أكبر كبرناك خالقنا.
Èyí bá kí Ọlọ́run tó bá ti ṣiṣẹ́ orí pọ̀ nínú ẹ̀rù. Òkú ṣe ṣe kò ṣe é bá fa ẹnìkankan. Alùpùpù ẹ̀ sọ̀rọ̀ wa kò ṣe é bá fa àwọn kankan, àwọn èèyàn kankan tóbi láyé tí wọ́n ti bá fà tí wọ́n bá dìde. Èèyàn máa fi wọ́n lẹ̀ fọ́ lọ́wọ́ tí èèyàn bá bá wọn fa èèyàn kan kábàámọ̀. Ẹ̀dá ni wọ́n. Ẹ̀yẹn ló jẹ́ kó mọ̀ pé ìdúró ju sẹ́lẹ̀ fẹ́ni tó lè fún àwọn èèyàn lágbára débẹ̀ yẹn ó yẹ kó n tó ju ti ẹ̀dá lọ.
الله أكبر كبرناك خالقنا.
Kò sí ní ògbà nínú ẹjọ́ tó bá dá.
حمدا وشكرا.
Ọmọ mi kò sí ní ìbálẹ̀ wọ́n àti dá ìjà rẹ̀. Nítorí pé ibi tó yà tóbi ẹ̀sìn ọ̀gbìn dá ń bẹ̀. Láti ṣe lè dé. Wọ́n yà tó tóbi lọ́mọ pàrọ̀. Lọ́dọ̀ àwọn kékeré ìjọba yà ó kọjá lọ.
الله أكبر كبرناك خالقنا.
Ẹni tó lè sọ̀rọ̀ tó tóbi náà, òun fẹ́ ká máa para bẹ̀ ló ń jẹ́ kí ibẹ̀ yẹn náà tóbi.
Tí o bá fẹ́ ká máa wá tó tó báyìí, òun náà ní kó tó pọ̀ síbẹ̀.
حمدا
Bàbá tó bá fẹ́ ká kọ́kọ́ jẹ́ lára ẹ̀, òun yóò ti ṣayẹyẹ ẹ̀yẹ náà ní gbogbo yẹ.
وشكرا لرب الناس ذي النعم، حمدا وشكرا لرب الناس ذي النعم.
Kíkí náà la fi kí ẹni tó jẹ́ ká mọ̀ pé eléyìí ló tọ́ ló kàn tó bá tún ti ṣẹlẹ̀. Ta ló ní tọ̀hún? Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ ká yóò bá iná Muhammad dáadáa.
صلوا عليه وسلموا تسليما.
Àwọn ànábì kí gbogbo àwọn tí wọ́n ní wá, wọ́n kọ́ wa lọ́jọ́ ayé wa tó dáa, Olúwa bá ṣe dáadáa fún wọn.
آمين.
Àsìkò ní oògùn yìí, ẹni tó sì ṣẹlẹ̀ sí wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ṣùgbọ́n kíkí ọ̀ranyàn ni. Bàbá àgbàlagbàjì, ẹ ṣeun, ẹ kú dìde.
حفظه الله.
Àwọn afọ àwọn àgbà àgbà, àwọn bàbá mi, àwọn bàbá mi, kí máa di ọmọ ìyájú, ó dárúkọ ẹnìkan, kò dárúkọ ẹnìkan, àgbàrá ní ló ń pariwo látàárọ̀. Gbogbo yín mo kí lápapọ̀ lẹ́kan náà bá. Salamu alaykum.
بما صبرتم فنعم عقبى الدار.
Kí alájọ wa oyè fẹsọ̀.
حفظه الله.
Táwọn pèèyàn ní waliyullah, olùgbà tó bá tẹ̀sọ̀ wúrìdì.
Tó bá gbẹ̀yàn láàyò Ọlọ́run, kò dìgbà tó bá tẹ̀sán wíìrìdì o.
Ó wá níjà wọn lẹ́yìn wọn pọ̀, ẹni tí wọ́n fẹ́ kí wọ́n bá lára àwọn àfáà ni wọ́n fẹ́ kí wọ́n bá lára yìí. Ẹni yẹn, ẹni tó gbà, ẹni tó gbé mọ́ra, tí wọ́n náà lè gbé mọ́ra báwọn. Ó ṣòro, ó ṣe é pè mọ́ra pé bẹ́ẹ̀ tí wò mí, ọ̀rẹ́ Ọlọ́run mi ó ní àwọn afọwọ́kan gbáyà, ṣùgbọ́n tí ṣe bẹ́ẹ̀ bá dé, séèyàn ó dúró. Anta waliyyun min awliya'i Rahman.
Ìkànnú àwọn àyò Ọlọ́run lẹ́yìn náà.
Ó ní bàbá tí Ọlọ́run yálé wọn níjẹjọ yìí. Ẹ fẹ́ gbọ́ iṣẹ́ tẹ́ ẹ ṣe, àwọn tẹ́ ẹ ń rí nìkan kọ́ ló kún lójú, ó kún àwọn tí títóbi wọn ò jẹ́ kí wọ́n lè débi lójú. Ẹ bá wá ń wo ṣe ariwo tó wà nínú ọjà, ń dá fẹ́ múnú ọjà nílùú mu. Ẹnìkan tí kò ṣe ayé yín bí ó ṣe dáa, òun ní kẹ́yìn máa wò. Níjọ́ míì tí Ajárukáyà bá tóbi bó ti tóbi òun, wọ́n á lọ fi ìjẹun ọkọ rẹ̀ sábẹ́ tiẹ̀. Tó bá ń sunkún, ẹkún tó ń sun kò í ṣe pẹ́ni tó lọ, kò ní kí n ti bẹ̀rẹ̀ ayé mi lẹ́kún tó ń sun. Ẹ̀rẹ́ nìkan tí ò bá ń sọ fọ́lọ́ pé kó sọ̀rọ̀ yín báyìí, ẹ má jẹ́ kó bẹ̀rẹ̀ sí í bọ̀ yín láti ní. Gbogbo èèyàn tó kàn wá, tọ́wá léèyàn kàn wá, wọ́n pọ̀, ẹbí kàn wá, ọ̀rẹ́ kàn wá, jàmọ́ kàn wá, àbá wa kàn wá, ṣùgbọ́n kò sẹ́ni tó kàn wá tó kádàrá wa.
Kò sẹ́ni tó kàn wá tó kádàrá wa.
Gbogbo ẹni tó ń sọ pé òun kàn yín, òun fẹ́ràn yín, òun láìkí yín, ẹni tí wọ́n fẹ́ fún yín, tí wọ́n bá fi hàn pé ta ni kí wọ́n fún òun àtẹ̀yìn, kò ní ní kí wọ́n fún yín.
Sọgbọ́n ẹ̀ yóò kí mi mara.
Ẹni tí o bá ti lè fi pin rẹ̀ lẹ̀ fún yẹn pé ẹ bá ń fún, kó má kọ́ wa ní ọ̀nà tá a padà fi kọlu ẹni tó fún wa ní tó fún wa. Ogun àfa ọ̀pọ̀, wọ́n dẹ̀ máa ń pín kiri ni. Yaqtasu bi rahmatihi man yasha. Tí wọ́n bá wá pín lọ pín bọ̀, àwọn akó sọ́dọ̀ àwọn ẹni ẹ̀ṣà, àwọn ẹni ẹ̀ṣà, àwọn ni wọ́n ń pè lẹ́ni ẹ̀ṣà nírú wọn nírú yìí. Alladhina idha asabatihumul musiba.
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Jẹ́ kí n mú ọ̀rọ̀ mi báyìí torí mi ò fẹ́ gba ọ̀rọ̀ ẹlòmíì mọ́ tèmi.
Akramakumullah.
Ẹni tí jogún ibi kan kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo sọ fún yín níjẹ̀jọ́ pàtàwà ní ayé pé Ọlọ́run ló jẹ́ kí ìbáṣepọ̀ wà láàrin mi àti Haja Rukaya. Kò dẹ̀ sí nǹkan kan tó wà láàrin mi àti ẹjọ́ Ọlọ́run lọ.
Alhamdulillah.
Òkìlò ní wọn wọlé garun wo kọ̀rọ̀ tí wọ́n bá fi hàn ẹ́, ẹni tó ní kọ̀rọ̀ kò pamọ́ sí.
Máwùlẹ̀ gẹ́rùn owó kọ̀rọ̀ tí wọn ò bá fi hàn ẹ́, ẹni tó ní kọ̀rọ̀ fúnra rẹ̀ kò pamọ́ sí i.
Wọ́n dìde pé àwọn fẹ́ máa lọ wo ibi tẹ́nìkan kù sí yẹn. Iṣẹ́ tí wọ́n ti gbé fáwọn kan ní iná àlẹ́ ìkọ̀mọ̀lá hafizuna. Ẹ̀yin wá sẹ́mi ṣe.
Ọlọ́run ti fà wọn yẹn sí chájì ẹ̀.
Ọ̀rọ̀ ayé ni ẹ̀yin tẹ́ ń fọ́ ló wọn ni wèrè.
Ẹ̀yin tẹ́ ń fọ́lọ̀ wọn ní wèrè.
Ọ̀rọ̀ ayé ni ẹni tó ní ọ́fíìsì ti àwọn èèyàn síbẹ̀.
Akramakumullah tí ń ṣe Ọlọ́run.
Ó dẹ̀ ṣàlàyé àwọn tó yàn síbẹ̀, ó ní kiraman katibina.
كراما كاتبين يعلمون
ما تفعلون.
Wọlé bàbá àgbà láyé pé.
Bẹ́ẹ̀ni.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير.
Fi àwọn èèyàn sọ́bẹ̀.
Alájọ wa òye fẹ́ sọ. Gbogbo wa sì tó wà níbí báyìí lónìí, ẹ̀yin lẹ́ni.
Ẹ̀yin ni.
Kálukú kan máa tara tí yín gba tiẹ̀ ni. Alahamusu àná àbáta.
Àná.
Ẹlẹ́kọ̀ọ́ ní kàlà hajjá lè àsọ̀nù. Ó dàbí òkúta adití.
Ó dà gẹ́gẹ́ bí òkúta adití ni. Àná.
Kò sí bí ẹ ṣe ṣe tí ó jìnnà mọ́.
Kò sí bí ẹ ti ṣe tí ó jiná mọ́.
Àpọ́nlé òkúta àná. Kò sọ́gbọ́n ọgbọ́n wá òkúta kan lókúta adití. Ọgbọ́n tí ó fi rọ̀ sí. Kò sójú tó lè rọ̀ lé lórí tí ó fi rọ̀. Àná ti bàjẹ́, kò lè tún ṣe lónìí mọ́.
Àná ti bàjẹ́, kò lè túnṣe lónìí mọ́.
Wọ́n ní àlè yẹ́wọ́ mọ́ kàlíbíìdì. Òní ń tiẹ̀ dàbí ẹyin. Wàá gbé bí ẹlẹgẹ́ báyìí. Àsìkò ti tó. Ẹ bá ti dìde dúró kẹ́.
Ìṣára ni ìdúró yín o. Ó dà gẹ́gẹ́ bí ẹyin òní.
Òní ń tiẹ̀ dàbí ẹyin. Ìwọ ló mọ bí o ṣe fẹ́ kó ní rẹ rí tó fi gbé ẹyin rẹ dání.
Tọ́. Akramakumullah.
Gbogbo ẹni tí ó bá yẹ ẹyin jẹ́ lọ́rọ̀ kiri ká wa.
Pátápátá lọ́tún lọ́sì.
Wàá ṣe gbogbo ẹni tó wà láyé ni wọ́n gbẹ̀yìn fún.
Yà sàtà. Gbogbo ẹni tí ń bẹnu ayé ni wọ́n gbẹ̀yìn fún.
Tó bá ti lajú rẹ̀, tó bá ti lè bọ́, tó bá ti lè fọ́.
Tọ́jú fọmọ lọ́wọ́.
Àyàhátà àyàhátà èsì ajẹ́ ti sàm.
Yà sàtà.
Tó bá ti lè fọ́, ó fọ́nù. Àhájọ́rọ̀ lẹ́gà àyíbá ẹni tó wà mí báyìí.
Àwọn tó ń bẹ bí.
Ẹni tó wà mí.
Ẹni tí ń bẹ bí.
Ó sọ fẹ́ni.
Kó sọ fẹ́ni tí ò sí ń bí.
Ẹlẹ́yìn Ọlọ́run náà wá sí wọn. Ẹni Ọlọ́run
Ẹni Ọlọ́run rán wa sí wọn.
Ẹni tó ń bẹ mí.
Ẹni tó ń bẹ bí.
Ó sọ fẹ́ni tó sí.
Kó sọ fẹ́ni tí ò sí ń bí wípé Ọlọ́run rán wa sí wọn.
Ẹni tí ó bá ọ̀rọ̀ ayé rẹ̀ jẹ́ níbi ọ̀rọ̀ ẹnu lọ dákẹ́ mbẹ́.
Ìtí ó bá ọ̀rọ̀ ayé rẹ jẹ́ níbi ọ̀rọ̀ ẹnu kún lọ́jọ́wọ́.
Ẹni tó mọ gbogbo kálukú ní wọ. Àti òwújà táwọn wáyé báyìí lọ.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀ jù wá lọ.
Ẹni tó bá ti sùn, tó bá kú bí ajá ló káyà ṣe kú yẹn. Gbogbo ẹni tó bá jẹ́ lẹ́kọ̀ọ́ tó bá dọ́lọ̀ mọ̀, ẹni tí ò dá wọn kì í sọ pa wọn mọ́. Wọ́n bi àfọwọ́ àgbà Sheikh Islam léèrè.
رضي الله عنه.
Nígbà tí wọ́n lọ sí yàrá Usman bin Fodi. Wa huwa qa'imun amama rawdati Imam al-Fodi. Àbáwá dúró níwájú báyìí. Irú ẹ̀yin onísọkúsọ ló bá sáré wá ṣerú béèrè tí a máa ń béèrè níwájú ẹni tó lọ sí yàrá nù. Ẹ̀yin àtẹnitẹ́ dúró níwájú wọn, ta ló dàgbà dúró nù yín, ta ló jù lọ níwájú Ọlọ́run? Àwọn bàbá tí wọ́n bí yín nù, àwọn tí wọ́n béèrè béèrè jọ wọn ni wọ́n béèrè wọn ní béèrè kiri.
Àwọn náà bẹ́yìn wèrè.
Àwọn náà bí ẹ̀yin tòní.
Àwọn dáàdi yín nù. Ìran àbí tẹ́ ti yá wá nù.
Àbá lọ́sà.
Abqakumullah.
Sheikhul Islam ni wọ́n akbaru minni. Ẹni tẹ́ mo dòkó níwájú ẹ̀yìn jù mí lọ. Fata ajaba nasu kulluhum. Wọ́n béèrè pé kí ló dé? Àfa wa ló ti parí tiẹ̀, àwa sì wà lórí iṣẹ́ lọ́wọ́.
Allahu akbar. Wọ́n sì parí ẹ̀ síbi rí. Àwa la ṣe wà lẹ́nu ẹ̀.
Òun kírun dáadáa ni, sáwọn dáadáa ló máa ṣe é.
Dá wa lóhùn.
Òun gbàwẹ̀ dáadáa ni, ṣírò àwọn tó ń gbàwẹ̀ ló máa ṣe é.
Wọ́n ṣe sìnkú ẹ̀.
Ṣírò àwọn tó tẹ̀lé orúkàdé ayé pé òun ló máa ṣe wọ́n náà.
لو كنت أعجب من شيء لأعجبني سعي الفتى وهو مهبول له القدر.
Wọ́n ní àdàwà tulẹ̀ hayat. Kéwù yóò pọ̀ lára mi, ṣùgbọ́n ní wọn bá tí mo mọ̀ mo máa ń fẹ́ lò ó. Tí a máa sọ pé ayé, ìgbé ayé, irinṣẹ́ tí wọ́n fi ń gbáyé kò ju márùn lọ. Kéwù ń gbọ́ láwọ́.
أو لو كنت أعجب من شيء لأعجبني.
Bàbá alágbàjì. Àjàbá ní.
لأعجبني سعي الفتى فهو محبوب له القدر.
Èyí tó ń ṣe dé tó ń gba adíyá fún wa ṣáà ló yẹ ká dúró ká máa ṣe wá síbi òkú ẹ̀ ni.
لو كنت أعجب
Wọ́n tà bá ṣe é, ta ni ó bá wa ṣe é?
من شيء
لأعجبني.
Tí ẹnu bá ti jẹ ojú gbọ́dọ̀ tì.
لو كنت أعجب من شيء لأعجبني سعي الفتى فهو محبوب
له القدر.
Níjọ́ tó ń pè wá tó ń gbà ó fún àwọn èèyàn ń bú pé ṣé òdà lómi tó fẹ́ pè ní tó bá kú tá a bá débi àwọn aláyọ̀ mọ́ àlè.
لو كنت أعجب.
Ẹ gbàgbé ẹ, àwọn tí wọ́n mú yàn ti pọ̀ ń bojú kí ẹ máa rìn káàkiri lọ, tó bá bọ́ lọ VIO lè bọ́ lọ road safety tàbọ̀ ọlọ́pàá àbọ̀ wa mè.
Ó ṣàkóso wà ká.
Àkóso ọ̀kan jòkó ń lé yín kó má bàa kó sọ́wọ́ àwọn èèyàn.
لو كنت أعجب من شيء لأعجبني سعي الفتى
وهو محبوب له القدر.
Àlékún wà bàbá mi àgbàláyé pé àfa àgbàláyé pé nínú nǹkan fi ń lo ayé lọ́wọ́
Ńlágbára wà.
lágbára wa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ àwọn fásitì láyé pé mo ti kọ́ àbáláyé pé ọ̀nà àwọn yáyọ̀ aláyé pé o.
Fi ń lo ayé.
Àlè hikimatu.
Ọgbọ́n.
Ọgbọ́n tẹ̀lé àrísìkù yóò ń kó jẹ́ òun náà ń bẹnu ẹ̀ àlàáfíà òun náà ń bẹnu ẹ̀.
والدين.
Wàdíìnù sọ pé Allahu Akbar.
لو كنت أعجب.
Téèyàn fi ń gbé ayé.
Tí márààrún bá wà lára èèyàn kò yẹ kẹ́mi ẹ̀ kúrú, ṣùgbọ́n gbogbo wọn kádàrá kì í ṣẹgbẹ́ wọn.
لو كنت أعجب من شيء
لأعجبني.
Ẹ bá rí Ọlọ́run sìn bó ṣe yẹ kó sìn ín, kò yẹ kí n tí ò dá wa bá látọ̀dọ̀ Ọlọ́run. Téèyàn bá lálàáfíà tí èsì aláàárẹ̀ ń dọ́ta bíi tí èsì pèmàṣọ kò yẹ kúkú kékeré.
لو كنت أعجب.
Téèyàn bá lásìkí tí ó fi ra oògùn kò yẹ kó kú ikú tí ò yẹ kó kú.
لو كنت أعجب من شيء
لأعجبني.
Téèyàn bá nílà ká ìwé ẹ̀kọ́ màkì wọn kì í dúró de tírélà kò yẹ kó kú kékeré.
سعي الفتى وهو محبوب
له القدر.
سعي الفتى فهو محبوب
له القدر.
Téèyàn bá ní àlékún wà agbára ọkọ̀ rẹ̀ ó balẹ̀ pé tí nǹkan bá yẹ kó kó tún máa bọ̀. Ẹ gbàgbé ẹ, ẹ̀mí ọ̀lẹ́ á gún ọlọ́gbẹ́ra alágbára dẹ̀ kú láìpẹ́ ọjọ́. Alágbára ó kú, ọ̀lẹ́ ó kírun sí la. Àwọn bàbá ní ẹkùn kú àfọwọ́bà. Tẹ́kùn bá wà láàyè ta ló máa lónìí di àwọ̀ ẹ̀kún?
Lóye.
Ọ̀lẹ́ lọ ra awọ ẹkùn lọ́jà. Ọ̀lẹ́ tí baba ńlá kú baba rẹ̀ gbọ́dọ̀ dúró dẹkùn.
سعي الفتى.
Kò yẹ kí rúkà kú, ṣèbá lọ́wọ́ ni ò bá wọ́.
Ló fi sọ bẹ́ẹ̀.
Ó dó bólẹ̀ nìkan tó kú wọ̀ tí wọn náà wọ bẹ̀, ṣebí wọn ní kó káwọn mọ́bẹ̀ ni.
Sí ẹ mọ́ bẹ́ẹ̀.
Ẹni tó bá kọjá ntẹ́nìkan bá ṣe rí tó ń ṣubú mẹ́, òun ni kó bú ẹni tó kọjá tiẹ̀ tó ṣubú. Ìwọ tó kọjá tó ṣubú wọn rọrẹ ìwọ náà. Iná là nẹ́bìrì àṣàrò lórí ìdàbí máa fẹ̀rẹ̀ àrùn. Àmàrà dàbí hìm rọ́bù hàn rọ́ṣàdá. Wọ́n jẹ́ kó wa sọ̀sẹ́ fúnni ó lọ bọ̀ ó kú. Ẹnìkan lọ bẹ̀ ó kú ó wá lọ́lọ́run mu. Sọlọ́run ò mú wọn bá tó fúri ẹni ṣé wọn tó padà fẹ́ fi ṣe wọn tó kọjá tẹ́lẹ̀ yẹn.
لو كنت أعجب من شيء
لأعجبني.
سعي الفتى
فهو محبوب له القدر.
Bàbá mi, mo ti sọ fún yín níjẹ̀jọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbàgbé ẹ, inú tí wọ́n kọ́ ọmọ yín pẹ́ fẹ́ pàdé láyé àti tí ó pàdé yín nù. Bàbá tó bí wa ò mọ̀ nípa kádàrá wa, ìyá wa ò mọ̀ nípa ẹ̀, ká tó wá sọ àwọn tí wọ́n jára lé wa. Ìbá má jẹ bẹ́ẹ̀ ni wọ́n lọ kó kádàrá tí gbogbo ọmọ 30 tí wọ́n kọ́kọ́ bí fẹ́ lò wọ́n lọ kó sọmọ ẹni tí wọ́n bí gbẹ̀yìn. Tọ́ ẹni tó kọ́ tó ṣe bẹ́ẹ̀ òní ká má dá lẹ́bi. Ó ti fi sínú ẹ̀ mọ́ra wọn. Àdàkà wà ábùkà àtẹkùn àti ẹ̀rín ó dà pọ̀ ìnàmálẹ̀ wọ́n sírò
Yusra.
Méjèèjì ló dàpọ̀ mọ́ra wọn. Njọ́ tẹ́ ẹ ti pàdé Ajaru káyà ní kádàrá ọjọ́ ìní ti wà mẹ́.
Wọ́n ti lẹ́ mọ́. Ó ti wà ń bẹ̀.
Wọ́n fi pamọ́ fún yín kẹ́ má bàa sá fún kádàrá yẹn ni. Tí wọ́n bá fi tó wà nínú fọ́ọ̀mù tí wọ́n daṣọ bò hàn wá ànígbé wọlé.
لا يكتم السر إلا كل ذي ثقة.
Àbá aláwùsá kó ló wí. Bàbá tí ó kó ọmọ jáde, ó pe gbogbo ayé tó bàbá kan lọ́dọ̀ Alábẹ́òkúta. Bàbá lẹ́gbàá ló pé ìjọ tó fẹ́ kó ọmọ jáde. Ọmọ yẹn ló padà pa. Tí a bá ti fi kádàrá kọ́ ọmọ yẹn ló máa pa hàn, ṣé yóò gbé kó lọ síbítù?
لا يكتم السر إلا كل ذي ثقة وسر عند خيار الناس مكتوم.
Mẹ́sẹ̀gì mi fún ọba dá wà níbi ìbàyè lónìí kí n tó ṣàdúrà fún ọmọ àlùbáríkà.
Bẹ́ẹ̀ni.
Màmá pè lọ́mọ àlùbáríkà níta tí ìmọ̀ bẹ́yà wa lè ṣe àbálẹ̀ wí ló wí kó tó kú.
Tọ́. Àmọ̀ bí a lè ṣe àbá lè wí.
Kò ní dáa fún ẹ tó bá bọ́ stan social media kó sọ pé láìla ló máa wí kan yìí.
Kò ní.
Kò ní kúre tó bá lè sọ bẹ́ẹ̀.
Kúre tó bá lè jáde bẹ́ẹ̀. Fi dá a lójú bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ Ọlọ́run ni mí, màá wí láìla kí n tó kú. Sọ bẹ́ẹ̀ fún wa ká gbọ́.
Ó lámọ̀dájú lórí ẹ̀. Tó bá sún ọ̀ fún ọ.
Tí ì bá ṣe pọ́lọ̀ sọ pé ní tí n bá ṣe nírọ̀rùn fún ni yóò wí bẹ́ẹ̀.
Ilẹ̀ ó sì rí wí. Allahu akbar.
Ilé tó ń wí kàtàkàtà káàkiri ayé.
Wọ́n wí jágajàga bá wọn.
Àwọn tí wọ́n bí ni wọ́n fi orí gbálẹ̀ ni àbí àwọn tí wọ́n bí ya yín?
Èwo nu méjèèjì?
Ẹ̀yàn fẹ́ jáde ní ó ní ya sàlámù ya sàlámù. Nítorí wọn ló wí káyìn wọn ní kò sọ̀rọ̀ mọ́ lẹ́yìn.
Wọ́n ní jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní ya sàlámù ya sàlámù la ilaha illallah.
Ya salam ya salam.
Ó lè dákẹ́ kò lè wí kankan.
Wàlùkìyàmọ̀ bẹ́ẹ̀.
Ó lè lọ àlùkìyàmọ̀ báwọn. Ṣé bí oorun ni wọ́n máa wí kó tó kú?
Kóró kóró àbí eégún ló wì. Téèkú.
Tọ́lọ́run kì í máa yan fi ṣeré. Man kana akhira kalamihi la ilaha illallah dakhala al-janna.
Dakhala al-janna.
Akasa qala Rasulullah.
Ní abáyé wí, ìtumọ̀ aljanna.
Ẹ jẹ́ kí wọ́n sọ kí ní kan fún yín kó lè bá ìjẹ́kọ̀ọ́ gbogbogbò. Ìtẹ̀kùnà fa'idatul umum. Bámi àgbàlá yìí bàbá àgbàlagbà yìí ẹ̀yin àgbàlagbà tẹ̀ wà níkàlẹ̀.
Àgbàlagbà
Gbogbo tó bá ti wà láàrin wa tẹ̀yàn ṣe sẹ́m. Gbogbo tó bá wà láàrin wa tẹnikẹ́ni láyé ẹnikẹ́ni láyé bẹ́ẹ̀dà àyà ti hì tó bá rí gbẹ́mọ́ra tí ẹnìkan ò bá gbọ́ tó bá kú tó bá wí òní wọ àlùjánnà.
Ó dá lẹ́nu.
Wọ́n á ní ta ló wí ẹni kí n púrúfù ẹ̀ jáde.
Yasa taaru ló wí. Ọ̀dẹ́ bẹ̀rù pé bẹ́ẹ̀ aṣọ látún wí.
Níbi kí n kọ́ mi kí n kíláàsì wọlé àwọn yẹn ti gbọ́.
Èyíkéyìí nǹkan kí nǹkan tí bá ń bẹ láàrin ìwọ àtìyàn.
Gbọ́ ẹ̀yin ti gbọ́ ká já gbógé ní ẹ̀ka rẹ̀ èmi ni mò ń sọ̀rọ̀.
لا يكتم السر.
Yasa taaru sì ní sọ̀rọ̀ kókó jẹ́.
Ibi tí mi ti ní sọ̀rọ̀ mi ò ní lọ bẹ̀ mi o lè má rí mi rí o tó ní mi wá ibi tí ò dání.
إلا كل ذي ثقة.
Bóyá wa sọ̀rọ̀ àwa la ṣàtúnṣe rẹ̀ ọlọ́mọdé aṣọ́rú ẹ̀.
السر عند خيار الناس مكتوم.
Àti sọ, àti sọ
Wọ́n lọ bí bílẹ̀ làárọ̀ bí léèrè wọ́n ní kílẹ̀ tó sì sọ báwọn. Ó ní lè anna sirra daynun.
Ó ní torí àṣírí gbèsè ní è.
Madam.
Torí àṣírí tẹ́ rí yẹn gbèsè ní.
Wọ́n ní daynun wọ́n rò lọ́wọ́ wọn àti iye wọn. Ó tún ní ẹjẹ́ kí n tún sọ fún yín ó ní definition kejì ni pé àṣírù dínú bí nafsi.
Àṣírí tẹ́ tún rí yẹn náà ẹ̀sìn ní bó ti rí hùn.
Wọ́n lẹ́sìn lòun náà. Ó tún ní kíni.
لا يكتم السر إلا كل ذي ثقة السر عند خيار الناس مكتوم.
Ó tún ní àṣírù wa'dun.
Àṣírí tẹ́ tún rí yẹn náà àdéhùn ní.
Àdéhùn ní.
Tó o gbọ́dọ̀ jó yapa láàrin wa tẹ́ni tẹ́ jọ ṣe.
Kí ni ṣe tó ń lọ sí bẹ́ẹ̀?
Kí ló bá ẹ? Kí ló pàdé ẹ? Kí ló kọlù ẹ?
Ẹ gbàgbé ẹ, kò sí nǹkan fi ń pè ní àfáàgbà olóríire àgbà ju pé ó nínú tí wọ́n fi ń sọ̀rọ̀ sí lọ.
Ntí ó sọ̀rọ̀ àfa àgbà nù. Ó nínú tí fi sọ̀rọ̀ sí lọ. Lè mú kàn wá. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀ yẹn sáfà gbà.
Dúró lẹ́ àwọn ìyá ìgbà yà àwọn àfa kò bóòrù lẹ́ àṣọra.
Allahul Karim ọmọ babalágége.
Mọ̀láṣẹ́ kàmá dáadáa ni.
Alabi radiyallahu anhu.
Mọ̀láṣẹ́ Adam.
Radiyallahu anhu.
Tá a méjèèjì bá sọ tó jọ dà wọ́n papọ̀ tán fáwọn ọmọ kéwù ni àwa gan ò ní kíra wa.
Sata.
Tá a fún bàbá tó ń sọ tó ní wọn àtìyàwó fáwọn ọmọ ṣèbí yóò fẹ́ bẹ̀yà rẹ̀ jẹ́ ni.
لا يكتم السر
Kẹ́lẹ́ mi lè bá sọ̀rọ̀ títán.
إلا كل ذي ثقة.
Kò ní dáa fún bàbá tí ń sọ àṣírí tí ń bẹ láàrin òun àtìyàwó rẹ̀ fáwọn ọmọ.
وسر
Ó fẹ́ bẹ̀yìn ara rẹ̀ jẹ́ nù.
وسر عند خيار الناس مكتوم.
Ẹ jọ àwọn ọmọ tí yà ìfilẹ̀.
Ẹ dákun.
Àdéhùn ni lọ́dọ̀ gbogbo wa.
Àdéhùn ni o.
Alájọba yìí fẹ́ sọ̀rọ̀.
Àjọ yìí fẹ́ sọ.
Àdéhùn ni lọ́dọ̀ yín àtìyàwó yín.
Àdéhùn ni o.
Gbogbo àwọn tá àwọn ọmọ yìí kàn àdéhùn ni lọ́dọ̀ wa.
Allahu Akbar.
Olóògbé wọn dẹ́mi rẹ̀ padà. Wọ́n wo fídíò ẹ̀ kan lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Bí oṣù kan sẹ́yìn ló lọ sàárè ibi tá a lọ sí sí ẹ̀ tẹ́ ẹ̀ lẹ́yìn.
Allah láyé pé ń bẹ̀. Gángan.
Ní tẹ́ta sí wọ́n sí.
Ó wá káwọn èèyàn lọ́dọ̀, wọ́n á sọ fún wọn pé Obama ṣe ń bọ̀ bí báyìí. La bí oṣù kan sẹ́yìn, òun àtàwọn ọmọbìnrin wọn jọ wọn á wò báyìí pé àbúrò ọmọ wo leléyìí náà pàápàá.
Ìdáyà.
Ẹnìkan sọ fún mi pé.
Ẹ dákun, ẹ jẹ́ kí bàbá wa jókòó, ẹ bá wáyé fún bàbá wa.
Ẹ bá wáyé fún bàbá Gbódòfò. Ẹ bá fún wọn láàyè ibi tí wọ́n jókòó. Ẹ jọ èyí gbogbo àwọn tí wọ́n tẹ̀lé bàbá wọlé kí wọ́n jọ torí Ọlọ́run kí wọ́n bá padà sí ọwọ́ báyìí. Bàbá nìkan la fàyè lẹ̀ fún níwájú bí láti jókòó gẹ́gẹ́ bí ètò tí ó wà.
Àti alájà o, ẹni rẹ ni sí mi o. Wọ́n tọ́jú ẹbí wa, wọ́n dúró tì wá, wọn ò fi wá sílẹ̀ nígbà tí bàbá kú. Wọ́n dúró bí ẹbí, wọ́n dúró bí ara, wọ́n ṣe gbogbo ẹ̀ fún wa. Wọ́n tọ́jú ẹ̀gbọ́n mi láti ìgbà tó ti ń gbé pẹ̀lú wọn, everything. He take care of us like family. Kọ́lọ́n bá mi kẹ́ wọn, kọ́lọ́n bá mi fi wọ́n sálùjọ́ náà tó tọ́. Òjò ìbùkún, òjò ayọ̀, kọ́lọ́n bá mi rọ̀ sójú sàárè wọn. Ó dùn mí o, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wọn jù wá lọ. Kọ́lọ́n bá mi kẹ́ wọn. Kúlú Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín. It's your girl, young superstar TM Lee.
Ọlọ́run bá wa kẹ́ Alhaja Rukayat. She's just like a sister to me because when I heard about her death, I was very, very shocked. Okay, ní Alhaja Rukayat, wọ́n dàbí sister sí mi nítorí nígbà tí mo gbọ́ nípa kú wọn, ó dùn mí gan torí wọ́n mú ọmọ ìyá mi bí ọmọ ni. Àbúrò mi gbé pẹ̀lú wọn, wọ́n wà dáadáa sí wa. Nígbà tí bàbá wa ṣaláìsí gan, wọ́n ṣojú, wọ́n dẹ̀ tún ṣẹ̀yìn. Èèyàn dáadáa ni wá. Kọ́lọ̀ bá wa tẹ́ wọn sí àlùjànnà Firdaus, kọ́lọ̀ bá wa ró àwọn ọmọ ẹ̀ lójú, kó bá wa tọ́jú àwọn ọmọ ẹ̀, kó bá wa dúró tàwọn ọmọ ẹ̀, kọ́lọ̀ ń ṣekú nísinmi fún un. Òjò ká òjò ìbùkún, kọ́lọ̀ bá wa rọ̀ lórí sàárè rẹ̀. Ọlá títóbi Ànábì wa Muhammad, wọlá jẹ́ kan ṣoṣo rẹ̀ Ọlọ́run, wọlá Mọ́kà àti Mọ̀dínà, wọlá Sàfà àti Mọ́ríwà, ìwọ Ọlọ́run bá wa kẹ́, kó bá wa gẹ́ o.
بسم الله الرحمن الرحيم. نستعين. فوجدا وعلمناه من لدنا أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم.
Àfi àyà yìí kí gbogbo ẹ̀yin ìlàrí Ọlọ́run tẹ̀ mọ́ níjòkó.
حياكم الله.
Tó ń túmọ̀ sí pé kíkí wo ni èmi ò kí yín tí ó tó kankan nínú kíkí Ọlọ́run?
الله.
Wa ulul ilmi qa'iman bil
وأولو العلم قائما بالقسط.
Inú mi sì dùn pé gbogbo àwọn àfáà tí wọ́n ń bẹ níjòkó, àwọn tí wọ́n ń bẹ lábẹ́ ulul ilmi qa'iman bil qist.
حياكم الله.
Bá a ṣe wá kí gbogbo àwọn tí wọ́n ń bẹ níjòkó pẹ̀lú tí ń jẹ́ mímọ̀ tí ó jẹ́ ṣe ilmi.
حياكم الله.
Bẹ́ẹ̀ náà la tún kí wọn pẹ̀lú gbólóhùn kún imaman in ja'aluka.
كن إماما إن جعلوك وكن معاذنا ولو منعوك ولا تكن قاضيا ولو حببوك.
Àkìyìn kí Ọlọ́run ọba kó má ṣe kìyìn jù bẹ́ẹ̀ lọ.
آمين.
Àwa kí gbogbo ohun tí ń jẹ́ àìlà
Gbogbo fámìlì.
Káyà fámìlì méjì ní òun nìkan ní.
حياكم الله.
Má jẹ́ ogun torí Ọlọ́run, àgbẹ̀ máìkì lẹ́sìn. Fámìlì ti ilé ibi tí wọ́n ti bí.
الله.
Fámìlì ti ilé ọkọ rẹ̀.
حياكم الله.
Ayẹyẹ ọ̀kan náà láti kẹ́.
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Tí ò ní kẹ́
الذين حياكم الله. أدام الله حياتكم.
أعانكم الله.
أعانكم الله.
Tó bá ti ń fà á kún yìí.
أدام الله حياتكم.
Abá yín dúpẹ́ Ọlọ́run ọba tí ò ní kẹ́ ẹ kú ní agbọ́nrin àwọn tí Ọlọ́run bá tọ́ka sí ní táyà.
الله أكبر.
Àbẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá má ṣe wọlé ní òwò wa.
آمين.
Ọlọ́run má ṣe eléyìí lówó wa.
Ọlọ́run bó má ṣe ní tẹ̀lé-tẹ̀lé.
Ọlọ́run má ṣe ní tẹ̀lé ń tẹ̀lé.
Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Kò sígbà tí yá fún ní kálukú.
Kò sígbà tí ò ní yá fún oníkálukú wa.
Tá a máa bẹ lọ́hùn ní kí Ọlọ́run bó jẹ́ kó jìnnà síra wọn.
Ìbẹ́ náà wà ní pé Ọlọ́run irú eléyìí Ọlọ́run má ṣe àjọ jìnnà síra wọn.
Àwọn nǹkan bíi márùn-ún kan bẹ tó sì ń pé kò sí ọjọ́ orí nínú rẹ̀. Ẹyọ kan péré náà lásán.
Allahu akbar. Anakum Allah.
Ẹyọ kan péré tá a sọ òun náà nìyí tí ó ṣẹlẹ̀ lọ́wọ́ tá à ń bẹ níbẹ̀ yìí, òun náà ní ikú.
Allahu akbar.
Kò sọ́jọ́ orí níbẹ̀.
Allahu akbar.
Bàbá olóró wọn ní nǹkan márùn-ún kan bẹ Ọlọ́run ò fi ọjọ́ orí pín ìkan nínú rẹ̀ náà là ń bẹ̀ yìí.
Ọjọ́ orí bá ń bẹ níbẹ̀ ni ọmọ ọjọ́ 8 ò ní padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọjọ́ orí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ à ní bímọ kó sì padà níjọ́ náà.
Ọmọ òjò ò ní padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ tá à ń bí níjọ́ náà ò ní padà.
Ọmọ tí ò lo ìṣẹ́jú 5 ò ní padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Ọmọ tí ó lò ṣẹ́jú 5 ò ní padà sọ́dọ̀ Ọlọ́run.
Àwa abẹ Ọlọ́run ọba ọba àlekè ọlá.
Àbá àgbà lọ́rọ̀ wọn náà bí Ọlọ́run ọba àlékè ọlá.
Ṣe àlékún ìkẹ́ ìfẹ́ fún alájà wa Rùkáyà.
آمين.
Alájà Rùkọ́yà ọlọ́mọṣẹ́ bá ṣàlékún kí àtìgẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ń jẹ́ ẹbí látòrí ọkọ.
Gbogbo ohun tí ń jẹ́ ẹbí látòrí ọkọ.
Láì ní sí ìtọ́lá á ṣe fátíà kan gẹ́gẹ́ bí Mọ̀lánà Ṣe Ibrahim ṣe ní káwọn ṣe.
Àrùkùnlá. Àdúrà ilé tí bàbá Ọlọ́run fẹ́ ní ká ṣe yìí, wọ́n gba ẹ̀gbà wa rẹ̀ lọ́dọ̀ bàbá Sheikh Ibrahim radiyallahu ta'ala anhu.
Oní àkẹ́ kùrìsíyù 10, kúlú Allahu 11, sọ̀látùl fàtì 10.
Tí ń bẹ ní àkọọ́lẹ̀ lórí rẹ̀ ní pé òkú tí ó bá dá wa lójú pé Tìjàníyà.
Ìtì ń bẹ lákọọ́lẹ̀ ní pé gbogbo tó bá dá wa lójú pé Tìjàníyà ni.
Bá dá wa lójú wípé ó ṣe tọ́lọ́run bá fún un.
Àbókù tó bá dá wa lójú pé ó ṣe tọ́lọ́run bá kú ni.
Tó kù tí a máa sọ nínú ọ̀rọ̀ tí ó máa jẹ́ wáàsí fún tòkó ní jẹ́ èyí fún ẹni tó lọ ní àwọn tí wọ́n fẹ́ ṣe wáàsí ó máa ṣe gbogbo ẹ̀. A ṣe fátíà kan.
Ká ṣe Fátíà kan, kùrìsíyù 10, kúlúwọ̀lọ́hù 11, sọ̀látùl fàtì 10 lẹ́yìn rẹ̀, gbogbo ládàá tábà rí mẹ́. Ọlọ́run bá wa fi ṣàlékún kan fún alájà Rùkọ́yà.
Àmín.
Látòrí ọlọ́lá wa Alhaji Shakirullahi aw Shakiruddin.
Bàbá wa Shakiruddin àwọn Shakirullah ọlọ́lá wa oyè fẹsọ̀.
Kí Ọlọ́run bó má mì wọ́n mì kú mi.
Ọlọ́run má mi ní mi kú mi.
Àmín.
Ọlọ́run dákun má dà wọ́n láàmú.
Kí Ọlọ́run bá wà wọ́n dí gbogbo àyè tí ó yẹ kí obìnrin yìí ó dí.
Àyè tí alájà Rùkọ́yà ń di ọlọ́mọ sábà wa dí.
Àmín.
Gbogbo ẹbí lọ́tún lósì.
Bàbá ṣàdúrà fún àti gbogbo ẹbí pátápátá látòkè délẹ̀. Ọlọ́run dákun má dẹni kankan láàmú. Laqad ja'akum li ilafi salatul fati.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ bá mi gbé ọlọ, ẹ bá gbọ́ náà bá tóbi. A kí bàbá wa gbà láti Òrò, wọ́n ti bá wa mú ntẹ wíwí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ wọ́n bá fi tẹ̀ ẹ́. Dákun Ọlọ́run abẹ́ àfọ̀gbọ́n rẹ̀ bẹ́ẹ̀ ọ́. Ọlọ́run jẹ́ kí a rí pẹ́sẹ́ àrùn wala ilaha illallah. Wọ́n ti tọrọ ọ̀dà lọ́tọ̀ bàbá wa Oyèfẹ́sọ̀, wọ́n ní táwọn bá ti parí báwọn máa bọ́ sọ́nà.
Rárá o, rárá.
Lábẹ́ nígbà tí a ń ṣe kútùbà lọ́wọ́, a kí àwọn bàbá wa láti mainland. Àwọn bàbá wa ti represent bàbá wa Muhammad Sabit láti mainland, a kí wọn púpọ̀. Bákan náà a kí ìmáàmù wa Akínsọ́lá ní Irshad fàlà wasala akíyí púpọ̀. Akí Sheikh wa Abdul Hakim Al-Ilawi tí wọ́n jẹ́ mísúnà fún Rukayat Gawat fans club, akíyí púpọ̀. Bákan náà kí Alhaji wa Bashir tó lérè akáwọn náà púpọ̀. Bàbá wa ti dé látàárọ̀, bàbá wa gbà, Ọlọ́run jẹ́ àtúbọ̀ rí pé la ilaha illallah. Akí bàbá wa tí wọ́n jẹ́ the chief imam sòrò lórí ẹ̀kú àfọmọnìyàn ṣe. Èmi àti wọn láṣẹ wàhálà pọ̀ níbí. Èmi kírun sórúkà lára, àwọn náà tó kírun sí lára níbí. Wọ́n tún wá ń pè ìbí látijọ́ náà, wọn àfijọ́ kan já. Ọlọ́run dákun má jẹ́ owó yẹ́yìn náà báyìí o. La ilaha illallah. Mo kí ṣé wa àfa wa Sheikh Abdulbasit alájọṣe Rukayat ń kéré, mò ń bò bó ṣe ń ké báyìí. Ọlọ́run ló dára, kò sí tá a fẹ́ ṣe. Ọlọ́run dákun tí náà ní yá báyìí. La ilaha illallah. Ọlọ́run kama Ibrahim.